Akọni ọmọ Yorùbá nni tó ṣe àsíá orílẹ̀-èdè yìí, ìyẹn tí wọ́n ń pè ní fúláàgì ti orílẹ̀-èdè yìí lọ́dún 1958, ìyẹn Alàgbà Michael Taiwo Akínwùmí, ó mà ti di wàhálà báyìí o ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tọ́rọ̀ náà tó sì ti di nǹkan tí wọ́n ránṣẹ́ sí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé kó dìde sọ̀rọ̀ náà o, kó sì gba àwọn ẹbí Alàgbà Taiwo Akínwùmí, nítorí pé ẹ̀sín ńlá ni yóò jẹ́ fún àwọn ẹbí ẹ̀, ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lórí òkú olóògbé Taiwo Akínwùmí? Ẹ rántí pé ọjọ́ 21 oṣù kẹjọ ọdún tó kọjá ìní Alàgbà Akínwùmí, ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, ni ló máa kú sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tí wọ́n rán agbẹnusọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìròyìn, Alhaji Idris Mohammed Malaga, tí wọ́n rán láti lọ bá àwọn ẹbí bàbá náà kẹ́dùn, kí wọ́n sì jẹ́ kí wọ́n di mímọ̀ pé akọni orílẹ̀-èdè tí wọ́n lè gbàgbé ni, àti wípé àwọn ìjọba gan ni yóò ṣagbátẹrù ètò ìsìnkú ẹ̀. Ṣá ò, látìgbà náà kò sẹ́ni tó gbọ́ nǹkan kan nípa ètò ìsìnkú olóògbé Táíwò Akínwùmí mọ́, tó sì jẹ́ pé ilé ìgbókùúsí, ìyẹn mọ́ṣúárì, ìlòkù ẹ̀ wà láti oṣù kẹjọ ọdún tó kọjá. Nígbà tí òkú bàbá náà tó ti ń ráre ní mọ́ṣúárì, ìní ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan tí wọ́n pè ní Yorùbá World Congress iná mà ti ránṣẹ́ pàjáwìrì sí Ààrẹ Bọ́lá Tinubu pé kó gba àwọn mọ̀lẹ́bí akọni ọmọ Yorùbá tó ṣe àsíá orílẹ̀-èdè yìí náà, nítorí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, àwọn ni wọ́n fi òkú bàbá náà ráre tí wọ́n fẹ́ kàn sin òkú náà. Nínú àtẹ̀jáde tí igbákejì ẹgbẹ́ Yorùbá World Congress tó fi ránṣẹ́ sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti gbogbo iléeṣẹ́ ìwé ìròyìn, ìlú ṣe jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹbí olóògbé Táíwò Akínwùmí, ó ti wù wọ́n láti ṣètò ìsìnkú wọn, ṣùgbọ́n tán ní gbogbo ìgbà tó bá fẹ́ gbé ìgbésẹ̀ náà ni gómìnà Ṣèyí Mákindé yóò ní ká má tíì gbé ìgbésẹ̀, nítorí pé ìjọba òun ni yóò ṣe ètò ìsìnkú bàbá náà, àti pé ọjọ́ tí ó bá rọ̀ àwọn lọ́rùn ni làwọn yóò mú táwọn yóò kéde. Kódà ẹgbẹ́ Yorùbá World Congress tí igbákejì ààrẹ wọn, alàgbà ọ̀gbẹ́ni onímọ̀ ẹ̀rọ Adékúnlé Ògúndànà, tó fi àtẹ̀jáde síta, ó jẹ́ kó di mímọ̀ pé lóṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn oṣù kẹrin tó ṣẹ̀ṣẹ̀ kọjá yìí, àwọn ẹbí olóògbé Táíwò Akínwùmí wọ́n ránṣẹ́ sí gómìnà Mákindé pé àwọn fẹ́ sìnkú bàbá náà ní oṣù kẹrin, ṣùgbọ́n tán ni wọn ò rí gómìnà, wọn ò sì gbúròó ẹ̀, èyí tó jẹ́ kó di pé wọ́n gbà kámú, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ o wípé láti oṣù kẹjọ ọdún tó kọjá, 2,000 náírà, 2,000 naira, ìní owó mọ́ṣúárì táwọn ń san lójúmọ́ lórí òkú bàbá náà, èyí tó ti gbọ́ àwọn lówó tó sì tún fi òkú bàbá àwọn ráre. Ẹgbẹ́ Yorùbá World Congress tí igbákejì ààrẹ wọn tó fi àtẹ̀jáde síta, ìyẹn onímọ̀ ẹ̀rọ Adékúnlé Ògúndànà, wọ́n wá bẹ Ààrẹ Bọ́lá Tinubu pé kó tètè bá wọn bá gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ láti jẹ́ kí àwọn mọ̀lẹ́bí olóògbé Táíwò kí wọ́n sìnkú ẹ̀, nítorí tán ni tí wọ́n bá ń ṣe akọni ọmọ Yorùbá bẹ́ẹ̀, ìyẹn akọni orílẹ̀-èdè yìí, wọ́n ní yàtọ̀ sí pé yóò mú ẹ̀sìn bá gbolẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní gbogbo àwọn àgbáyé yóò tún máa wo Nàìjíríà gẹ́gẹ́ bí àfibiṣú olóore tí kò kí ń pọ́n àwọn akọni wọn lé.